Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ó ní question kan tí mo rí ní àwọn abẹ́ comment section mi nígbà tí mo sọ̀rọ̀ Àṣàkẹ́ ìyẹn ní àná. Àwọn ọkùnrin, ẹ jẹ́ ká sọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀. Lóòótọ́ ni pé bàbá kú ìṣe òtán, àmọ́ ẹ má jẹ́ ká gbàgbé wípé nǹkan tí a bá fi àárọ̀ ṣe la máa fi alẹ́ kó. Mo rí bí àwọn èèyàn ṣe drag àǹtí sister yìí Yínká TNT. Wọ́n drag sister yẹn gan. Kò yẹ kẹ́ drag ẹ o. Ọ̀rọ̀ tó lọ fà ni o, because àwọn ọkùnrin kan wà tó dáa. Kọ́lọ́hún bá mi jẹ́ kẹ́yìn wọn náà dáa bí wọ́n ṣe dáa. Kóníkálùkù ṣàmì pé kọ́lọ́hún jẹ́ kẹ́yìn ẹ̀ dáa bó ṣe dáa sáwọn ọmọ ẹ àtìyàwó ẹ. Ṣe rí obìnrin ní títí wọn lọ́wọ́, but pẹ̀lú gbogbo wèrè tó bá wà lọ́wọ́ obìnrin, tí ò bá ti gbọ́mọ sá lọ tẹ́ ẹ̀ tí kìí ṣe pé bóyá ẹ̀ rí. Ọ̀tọ̀ ní kóbìnrin gbọ́mọ sá lọ, kéèyàn má rí o. Ẹ filẹ̀ nǹkan tọmọ yẹn bá fẹ́ lọ dà kó dà. Kí bàbá yẹn náà má dẹ̀ kọ́wọ́ ara ẹ̀ sákò, kó ṣiṣẹ́, ó má retí pé bóyá ọmọ kan ń bọ̀ tó ń bọ̀ wá sọ̀hún di billionaire. Ara àwọn mentality tí mo ń try láti sọ fún gbogbo wa nìyẹn pé ká yọ kúrò nínú system wa. Kò rí bẹ́ẹ̀ bá ṣe ń rò. Òótọ́ ọ̀rọ̀ kan ya wèrè ni. Ẹni tó tọmọ tán, tọmọ ẹ̀ ń yè, tọmọ ẹ̀ wá bí pé kó ṣoríire, tó fòṣọlẹ̀, tó kú nǹkan, ṣó fẹ́ lọ arrest Ọlọ́run ni àbó fẹ́ lọ fi DSS mú àwọn màláìkà tó wá pa ẹ́? Kọ́lọ́ má jà rí aburú, kọ́lọ́ má jà gbọ́ burú lórí ọmọ. Kò sí nǹkan kan tí ò lè ṣẹlẹ̀, kò dẹ̀ sí nǹkan tí ò tí ṣẹlẹ̀ nínú ayé yìí. Ẹnìkan béèrè lọ́wọ́ mi pé tó bá jẹ́ pé ìyá Àṣàkẹ́ ló gbé Àṣàkẹ́ sá lọ, kò sí nǹkan tó kà wá pẹ̀lú story yẹn. Títí wá di pé for now, kó save life mánu yẹn. Tó bá ti save life mánu yẹn, ìgbà yẹn lọ́sẹ̀ máa jọ jókòó. That's their own family issue, kò kà wá online. But tí bàbá yẹn gan bá jẹ́ bàbá ẹ, kò sí nǹkan tí ò ń jẹ́ kó wá ọmọ ẹ̀ lọ. Bí according to the story tẹ́ ní kí n lọ gbá research, bọ̀bọ́ yìí lòun ti kọ́lé fún daddy òun rí. Tó bá yẹ pé rọ́ ni, bóyá òótọ́ ni, ó ní ó tà á pé daddy òun gan máa ń gbé olóṣó. Kò fọ́ ni. Tó bá yẹ pé kì í ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ká dáríjì kíní ẹ̀ náà lẹ́ ń wò, screenshot ẹ̀ náà lẹ́ ń wò. But tó bá yẹ pé bẹ́ẹ̀ ni, man, man, ọ̀pọ̀lọpọ̀ àwa ọkùnrin kan wà náà lóòótọ́, ká bára wa sòótọ́ ọ̀rọ̀, tó yẹ pé tí change kékeré bá ti wà lọ́wọ́ wa báyìí, oko wa ò kí ń dúró sójú kan, kò kí ń dúró sójú kan. Ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fún ara wa. Lóòótọ́, obìnrin léte titi wọn, obìnrin ní titi ẹ̀ láwọn aspect tó yẹ pé ọkùnrin ti dára dé ọmọ ẹ̀, ó ti dára dé ìyàwó, tó dẹ̀ padà rí fuck up yẹn wà láyé ọ̀tọ̀. But àwa ọkùnrin kan wà tó jẹ́ pé tí change díẹ̀ bá ti bọ́ sọ́wọ́ wa báyìí, ọmọ ọlọ́mọ tó ti bá wa wọ àkísà, tó ti bá wa róró káàkiri àdúgbò, tó lọ́ máa bá wa pọnmi wá yẹn, kò wá ní fine mọ́ nígbà tó yẹn bá tó bá dé. Ó máa ń ṣẹlẹ̀. Mi fẹ́ rọ́, mi fẹ́ rọ́, ẹ má drag mi, mi fẹ́ rọ́. Ó máa ń ṣẹlẹ̀ láàrin àwa ọkùnrin dáadáa. Ẹ ká bára wa sọ̀rọ̀. Man support man, but for now, man must talk reality to man. Bó bá ṣe fi ọjọ́ àárọ̀ ẹ sí ló ṣe máa gbé lọ́sàn-án, ló dẹ̀ ṣe máa bá lálẹ́. Ìrẹ́jẹ kò sí nínú fọ́tò sẹ́ẹ̀. Tẹ́ bá béèrè lọ́wọ́ ọmọ mi, 3 years, ó ń lọ 4 years nísìn, ẹ béèrè lọ́wọ́ Eremide pé, "Who is your bestie?" Mo fi ògùn búra, ọmọ ní "My daddy." Ṣẹ́rí ọmọ mi tẹ́lẹ̀ tó ń lọ 2 years yẹn náà, tẹ́ bá wọ pé, "Who is your daddy?" ó máa wojú mi straight. "Who is your bestie?" Ó máa nawọ́ sí mi. Kí ni ìdí? Èmi ni mo ń gbọ́mọ mi lọ school. Ọmọ mi mọ̀ pé mi ni mò ń pay fún school fees òun. Mi lo everything ojú ẹ̀ ni mo ṣe ra, mo máa gbé dání báyìí tó máa bá mi pack ẹ̀, mo dẹ̀ máa mú ìyá ẹ̀ dání. So ọmọ mi ti ráwọn kan tó jẹ́ pé kò sí nǹkan tán tó fẹ́ sọ fún tó bá dàgbà. Kọ́lọ́ máa fi ikú tó yáwọ́ pa mí o, torí ìlú Nàìjíríà, kọ́lọ́ ń já gba Yorùbá kúrò ní abẹ́ Nàìjíríà òfò tó ti ń fi Boko Haram pààyàn yín. Ẹ dẹ̀ mọ̀ pé èmi ò like wọn, àwọn náà ò sì like mi. So anything can happen at any time. Àwa náà ti ń múra sí, ti ń dira, àmọ́ ká tó lọ, Ọlọ́run ajágùn lẹ́mìí. Òun mo sọ pé kọ́lọ́ má fi kú tó yáwọ́ pa mí o. Àmọ́ lójú ayé mi báyìí, ọmọ mi kò lè kẹ̀yìn sí mi láéláé, because mo ní o, mo ní o, I'm a benefit 90% to my children. Kò síbi tí ìṣẹ̀lẹ̀ ò ṣẹlẹ̀ rí. Mi nǹkan fẹ́ sọ̀rọ̀ ń bí ni tóbìnrin bá gbé ọmọ sá lọ, ọlápẹ́jẹ bíbí ọlápẹ́ mi mọ̀ ṣògùn ni. Ọmọ mi ti lọ 4 months rí, 4 months and a half. Ó yá, ẹ má jẹ́ ń lọ bẹ̀. Ẹ mọ̀ pé tó bá yẹ pé ọmọ yẹn ó lọ dàgbà sọ́hun, wọ́n máa sọ story kan fún tí ò ní mí fún. But èmi bàbá ẹ̀ tó jẹ́ pé èmi gan fúnra mi gan, mi ò sùn, mi ò sọ ẹnìkan tó ń dúró de ọmọ kan pọ́nbọ̀ wá di billionaire, táwọn parents kan fi sọmọ wọn aláyé bàjẹ́ lẹ́ni tó fi rán ọmọ wọn lọ síbi tọmọ wọn lọ ṣiṣẹ́ tí ò yẹ kó ṣe lọ́kùnrin lóbìnrin, torí the stupidity mentality. Ṣé Tinubu fẹ́ máa sọ pé òun fẹ́ jèrè ọmọ kan ẹ́? Ṣé àwọn èèyàn tó ti ní gbìyànjú sọ̀rọ̀ ayé wọn ṣáà sọ pé lóòótọ́ ìka ò dọ́gba, but if you are a zero, you must be an hero?
If you are a zero, you have nothing but your fitafita. Ọmọ yẹn máa rí, ó máa study ẹ̀ sínú brain pé, "Ah, daddy try." Ọjọ́ tẹ́ bá ra bread ₦200 wá, ó máa jọ ọmọ yẹn lójú bí ẹni tó ra mi. Ó dìgbà tó bá ń dàgbà kó tó ṣe realize pé I have to help my father. These parents, they are try. Ṣé wàá rọmọ tí wọ́n bá gbé sá lọ lábẹ́ bàbá ẹ̀, akitiyan bàbá yẹn, akitiyan bàbá yẹn ó máa speak nínú ayé ọmọ yẹn, nítorí pé àwọn ọmọ mi wà tó yẹ pé tán bá yan bàbá wọn jẹ, tán bá fojú rí bàbá wọn bá àti ṣoríire wọn, ó dọwọ́ Ọlọ́run. Kò yé yín? So yẹ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wá o. Èèyàn ọkùnrin ò ní ṣe kó má jayé orí ẹ o. Obìnrin ní o gbọ́dọ̀ ṣàgbèrè, nítorí pé àwọn ló ní wo oúnjẹ, àwọn dẹ̀ ló ń gbóyún sínú, kọ́ má lọ gbọ́mọ àlè fọ́kọ dá ṣèbí. Torí ìyẹn lásán pé wọ́n gbọ́dọ̀ ṣàgbèrè, àbí? Àwa ń sin akọ̀ máa tú káàkiri ní anywhere. Epo ni ó pọ̀ bẹ́ẹ̀, kò kí ń tán. Ẹ bá ti ṣe pàpàpàpà tẹ́ tún ti momi, ó tún ti ń lọ ní ara tó ti dúró kan pé ọkùnrin lè dóbìnrin 10 léde bọ̀. Tóbìnrin bá gbé ẹ̀yìn ilẹ̀ fún yàn mẹ́ta léde, tí ẹ̀ ń bàjẹ́ lọ nìyẹn. Kó tó pé 50, ojú á ti ṣe pin. Ẹ̀dá tọ́lọ́run jọ dá wa ó yàtọ̀. Torí ẹ̀ lọ́lọ́run ṣe dá wa wípé tá a bá gbóbìnrin sílé, ká máa tọ́jú wọn níwọ̀nba. Ace àlàyé ee, àǹtí mi sọ̀rọ̀ bó straight o, ẹ kó ṣìkú òǹbí o, mi sọ̀rọ̀ wig o, owó play pint tẹ́mọ̀ àtowó oúnjẹ àtowó responsibility ilé ni mò ń sọ. Ẹ bá wà pé ẹ̀sà ìdílé doctor kan náà pé you must take care of us, kẹ́ ẹ má lọ frustrate our brother mi lẹ́ má jẹ́ gbé yín ṣépè o, torí pé mo side yín. Mi sọ̀rọ̀ bone straight o. Ká jẹun, ká yó, ká live life normal, kó di weekend kí daddy wa bá wa ra nǹkan wálé, ìyẹn ni mò ń sọ o. Ìbátẹ̀ jẹ́ nǹkan pé ní ṣíbá accept it o. Kò síbi tó ti kí ń dáná alẹ́, ọbẹ̀ ló dùn jura wọn lọ o. Ìwọ tó bá wá bone straight, má ti lọlé ọkọ o, ọkọ lọ fẹ́ ọ̀tẹ́ dọ́là tó láwọn yẹn ló lówó tó yẹ pé tó bá ti ẹ̀ ṣàṣedànù nínú owó nǹkan kò lè tán. Ìṣọmọ ọlọ́mọ tó bẹ̀rẹ̀ sí pé service ẹ̀ tí ò tí ì jẹ́ nǹkan kan láàárọ̀ ọjọ́ ayé ẹ̀. Ẹ̀yin obìnrin náà tí yín náà máa ń pọ̀ ńgbà míì o, torí gbà mí tẹ bá kó gbogbo bùkátà ilé ayé wá báyẹn, my friend do this, my friend do this, my friend do this, ẹ̀yin náà fẹ́ ṣe. Ṣé ilé tí friend yín ti wá lẹ́yìn ti wá ni? Ibi tí friend yín ti lọ́kọ, ṣé bẹ́ẹ̀ lọ́kọ yín, ibẹ̀ lọ́kọ yín ti jáde ni? Ẹ́ sọ gbogbo àwọn nǹkan yẹn, jẹ́ ká máa gbé síra wọn, because relationship tá à ń sọ̀rọ̀ ẹ̀ yìí, kó bàbá délé tá máa padà fọwọ́ fodó fọ́gi mọ́ ara wa lórí tó bá dọjọ́ wájú, because kó bá délé tí ọmọ máa yìnbọn sí yìnbọn fún ìyá ẹ̀, yìnbọn fún bàbá ẹ̀ tó bá dọjọ́ wájú pé you are the one that you do me this, you do me that. Ó dẹ̀ ṣe ń lọ stage yẹn sí, because single mother now and single father now, there are so many. Ọkùnrin mi ò rẹ̀ kí ẹ̀ torí kò kí ló kàn, ó ti move on. So ẹ jọ, sùúrù àtọgbọ́n la lè fi ṣe gbogbo nǹkan yìí o. Ẹni pé mo ti kúrò ní matter Àṣàkẹ́, mo ń sọ̀rọ̀ sí gbogbo wa general, because ẹni tó dé lóníkàwá wò, oníkálukú ló ń sẹ́ǹtì o, oníkálukú ló ní tiẹ̀ lára o. Gbogbo eléyìí tá a kàn máa bọ́ sórí social media, ẹlòmíì àdé máa sọ̀rọ̀ bí pé èèyàn gidi lòun. Ó ń ṣẹlẹ̀ lẹ́niwẹ̀ẹ́, kò síbi tí ò ti lè ṣẹlẹ̀. Ọgbọ́n kan jagbára lẹ́nu fẹ́ni tọ́lọ̀ bá bọ̀rọ̀ wisdom fún kò yé. So ẹ jọ, àní dààmú o. Ẹ jẹ́ ká máa fi ọgbọ́n ṣe gbogbo nǹkan tá a bá fẹ́ ṣe. Ẹ̀yin ìyá wa náà, tá a bá ṣẹ̀yìn, máa dáríjì wá sometimes o. Ọkùnrin kò wo, a níwà wèrè lọ́wọ́, kí ni a ní normal, a ní àmì ìlè parọ́, a ní ẹ̀hẹ́, a ní bọ̀kọ́lọ́ nǹkan máa dáríjì wá ni. So ẹ máa jẹ yẹn lọ ná. Mo ní èso tọrọ ẹ bá ti bí àwọn kan wípé ṣé onímọ̀ bọ̀ Saheed, ó dàbí kí n gba etí ẹ láti inú fóònù wa ni. Má wulẹ̀ gbá mi létí aláyé, yẹ ká táyé yanjú ẹ̀. Mọ̀ pé kan tí mo sọ yẹn náà yé yín dáadáa. Díran ọlọkùnrin, but ẹ tọ́lọ́ ọmọ bá ti ṣe fún kó jẹ́ bẹ́ẹ̀. Ẹ tọ́mọ tọ́lọ́ bá dẹ̀ sọ pé kọ́ ọmọ má ṣe fún náà, gbà tó bá ti kọ́ bàbá ìsàkó, oníkálukú máa gbìyànjú nínú ayé ni o. Orí ló bá Ṣàkẹ́ ṣe o. Ó yá, ẹ jẹ́ kí n gbé yín débẹ̀. Daddy Àṣàkẹ́ ò ṣe pariwo Àṣàkẹ́ 5 years back tí o ti wọ YBNL, kí ló ti pariwo ẹ̀? Daddy náà dọ́gbọ́n wa ní jàre, àwọn náà fẹ́ jẹ́ ń bẹ̀ ni.